الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين. Mo kí àwọn bàbá wa tí wọ́n wá represent the number one Muslim citizen in Lagos State, bàbá Chief Imam of Lagos, bàbá Sheikh Murtada Giwa, tí wọ́n wá represent wọn. Bí a bá lọ jẹ́ mùsùlùmí lẹ́kọ̀ọ́ lẹ́nìí, ẹ̀yìn ìmáàmù Èkó ni ó tò sí. Mo kí gbogbo àwọn bàbá tí wọ́n wà níkàlẹ̀ àtàwọn ìyá tó já sí pé ní torí àsìkò mi lè dákọ yín. Mo wá kí àwọn organizers fún ìjókòó yìí tí eléyìí jẹ́ ẹlẹ́kẹrìndínlógún rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó pín sí. Mo wá kí our chief moderator, our professor Abdulateef Ọládìméjì. Mo kí yín ní kíkí ọ̀la. Mo kí gbogbo ẹ̀yin jàmá lọ́kùnrin àti lóbìnrin tí ààyè gbà mí láti lè dákọ. Mo kí gbogbo àwọn bàbá wa tí mo kí àwọn alájọ àtóyìn, mo kí gbogbo ẹ̀yin jàmá mi tí a jọjọ wá láti Ìkòròdú, gbogbo ní àgbáyé lápapọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Topic tí wọ́n yá discuss, Al-Qur'an. Ọlọ́run jẹ́ ó yé wa nínú Al-Qur'an wípé ní A'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim, wa nunazzil minal Qur'an ma huwa shifaa'un wa rahma lil mu'minin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
Al-Qur'an, ìwé ìwòsàn ní Qur'an. Gbogbo àìsàn tí bá máa ń ṣèyàn, kìí ṣe orí ń dùn mí, ẹsẹ̀ ń ro mí nìkan ní àìsàn. Bẹ́ẹ̀yàn bá níwà tí ò dáa, àìsàn kan ni. Kò síwèé tó lè provide the solution sí àìsàn ìwà burúkú tó bá yàtọ̀ fún Al-Qur'an. Topic tí wọ́n fún mi nínú àìsàn tí wọ́n ń ṣe wá nínú community wa lénìí, òun náà ni ọ̀rọ̀ kórìíra láàrin ara wa síra wa láwa tá a jẹ́ mùsùlùmí. Àìsàn ni, kò wá sí ń tá a lè fi wo àìsàn náà sàn tó bá yàtọ̀ sí kí ni Qur'an sọ, kí ni Àdìsá Ànábì Muhammad
sallallahu alayhi wa sallam.
Àwọn nǹkan méjèèjì yìí ó ti provide solution sí àìsàn ìkórìíra tí ń bẹ nínú community. Ó wá jẹ́ nǹkan ìbànújẹ́ fún àwọn tá ń pera wa ní mùsùlùmí lénìí, kó já sí pé àwa tí Ọlọ́run sọ fún wa wípé ní kuntu khaira ummatin, ẹ̀yin mùsùlùmí, kuntu khaira ummatin, ẹ̀yin lẹ dáa jù nínú communities, ukhrijat linnas, mo mú yín jáde fáwọn ènìyàn ni. Ta'muruna bil ma'rufi, ẹ máa pa àwọn èèyàn láṣẹ dáadáa, wa tanhauna 'anil munkar, ẹ máa kọ̀ tí ò dáa fáwọn èèyàn, walau a wa tu'minuna billah, ẹ sì nígbàgbọ́ nínú Ọlọ́run Ọba. Àwọn ìwà mẹ́ta tọ́lọ́run fi ṣe wá ní ọ̀gá lórí gbogbo àwọn nations or communities gbogbo ayé, àwọn ìwà mẹ́tẹ̀ẹ̀ta yìí ni. Ẹ̀yin lẹ máa ń pa àwọn èèyàn láṣẹ dáadáa, ẹ̀yin lẹ máa ń kọ̀ tí ò dáa fáwọn ènìyàn, ẹ̀yin tó wá nígbàgbọ́ nínú Ọlọ́run Ọba. Walau amana ahlul kitab,
Lakana khayran lahum.
àwọn the people of books tí wọ́n nígbà tí wọ́n tó àwọn tá a fún tírà sáájú yìí, law amana ahlul kitab, Tí wọ́n bá dáa náà bá nígbàgbọ́ nínú ọ̀kan ṣoṣo Ọlọ́run, lakana khayran lahum, kò bá dáa fún wa.
لكان خيرا لهم منهم المؤمنين.
Ìyẹn bí o bá ti dájú. Ìyẹn fi hàn pé ní Quran ó ní ìwé ìwòsàn fún gbogbo àìsàn ara, àìsàn ọkàn, àìsàn ẹ̀mí tí bá ń ṣe gbogbo wa. Wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ wa, ìkórìíra tó wá gbalé gboko yìí, ibo la ti rí i? Ọ̀dọ̀ ta la ti kọ́ ọ? Ta ló kọ́? Yóò sà níbi, yóò sà lẹ́nìkan, kò sí nǹkan téèyàn ń ṣe láyé tí ò ní ní pé ní lágbádá ni mo rí lára rẹ̀ tí mo kọ́ sí rẹ̀ lára rẹ̀. Ká béèrè lọ́wọ́ ara wa, àfi téèyàn bá ṣe mùsùlùmí. Mo fẹ́ lọ, mo fẹ́ dá wa padà. Ó ní àwọn facts and figures kan tí mo fẹ́ máa fi kalẹ̀, tẹ́yìn náà bá délé ẹ máa lọ verify ẹ̀. Kò sí bí ìmọ̀ yẹn ṣe lè pọ̀ tó láyé, tó bá jẹ́ ọmọ ènìyàn, tó bá jẹ́ mùsùlùmí, kò tó tàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kò sí bọ́ ṣe wó lè bẹ̀rù Ọlọ́run tó láyé, kò tó tàbí Muhammad.
Sallallahu alayhi
Kò sí bọ́ ṣe wó lè ráyé sá tó láyé, kò tó tàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tá bá wá fẹ́ mú role model nínú gbogbo ẹ̀dẹ́ ènìyàn tí ń bẹ láyé, èèyàn méjì ní Kùránì rí fáwa sí. Ó ní laqad kana lakum fi Ibrahim uswatun hasanah.
Uswatun hasana.
Ànábì Ibrahim, Abraham, tá ń pè ní bàbá àgbàgbọ́, àríkọ́sí dáadáa ń bẹ fún yín látara rẹ̀. Ẹnì kejì tó dákọ fún wa, òun náà lànà Muhammad.
Laqad kana lakum.
Nínú ẹ̀sìn, nínú ẹ̀sìn tá ń ṣe yìí, àfáà kan, Ọlọ́run ò sọ fún wa ká pọ̀ sí àfáà kan. Ọlọ́run ò sọ fún wa ká pọ̀ sí ẹ̀dá kan, wòlíì kan, ìmáàmù kan, Ọlọ́run ò sọ fún wa. Ẹni tọ́lọ́run sọ fún wa, òun náà lànà Muhammad.
Laqad kana lakum fi rasulillahi uswatun hasana.
Ọlọ́run ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Mo ṣe fún yín àríkọ́ṣe dáadáa lára òjíṣẹ́ Ọlọ́run ọba tí ń jáde Muhammad.
Liman kana yarju Allaha wal yawmal akhir.
Ọlọ́run ọba ò ní sọ̀rọ̀ ó dẹ̀ má fún ní reasons. Ó dẹ̀ sọ reasons. Ó dẹ̀ sọ fún àwọn èèyàn tí wọ́n lè fi ànábì ṣe role model. Tọ́lọ́run bá sọ fún wa pé ní ànábì ni ẹ fi ṣe role model, ó sọ fún àwọn èèyàn tó nídìí ń bẹ̀ o, kìí ṣe gbogbo èèyàn. Ìwọ lọ́mọ wá yẹn tú ara rẹ̀ pé ní ṣé mo wà nínú àwọn kátígórì èèyàn mẹ́ta yìí tí ó fi ànábì ṣe role model. The first person, liman kana yarjullah.
Liman الله واليوم الآخر.
Òun lẹ́ni tó dá sí pé ní liman kana yarjullah, ẹni tó bá fẹ́ bẹ̀rù Ọlọ́run ọba, ó fẹ́ páyọ̀ Ọlọ́run ọba, má wo àfáà, fi páyọ̀ Ọlọ́run, má wo imam, má wo Sheikh, fi páyọ̀ Ọlọ́run. Ẹni tó lè wo onílànà Muhammad. Àkọ́kọ́ nù fẹ́ni tó bá fẹ́ fi ànábì ṣe role model.
Wal yawmal akhir.
Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kejì, ó bìlífù wípé ní alkiyama ń bẹ, wà pàdé Ọlọ́run, wà dẹ̀ jábọ̀ gbogbo tó gbélé ayé ṣe, in tó dáa àti tí ò dáa. Ẹni ẹ̀rù alkiyama bá ń bà, kò sẹ́lòmíì tó lé, ẹnìkan ò bẹ̀rù alkiyama tó àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tó wà lọ lébà nẹ́bì kan sí tó dẹni kejì. Ẹnì kẹta, wa dhakara Allaha kathira.
وذكر الله كثيرا.
Ọbẹ̀ jẹ́ kí gbogbo ìgbésí ilé ayé rẹ̀ jẹ́ ìgbésí ilé ayé ẹ̀sìn. Ẹ̀sìn, má wo ẹnìkan. Kò sí ẹni tí ìgbésí ilé ayé ẹ̀ tó ẹ̀sìn, jíjẹ rẹ̀, mímu rẹ̀, sísùn rẹ̀, níná rẹ̀, lílò rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, gbogbo nǹkan rẹ̀ ẹ̀sìn ní onílànà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn èèyàn mẹ́ta ní ká máa béèrè lọ́wọ́ ara wa. Gbogbo àwa tá ń kórìíra ara wa, ara tàlá ti rí sánà sọ́lọ̀ fún ànábì míì ní sẹ́ẹ̀sì wa tó gbà náà Muhammad lọ ní.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n lọ lè bá Aisha, ìyá ńlá wa, ìyàwó àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n lọ lè béèrè lọ́wọ́ ẹ̀ pé ní kí ni ìwà nábì? Aisha wa sọ fún ẹgbẹ́ ní khuluquhu Ìwà nábì òun náà ní Qur'an.
Al-Qur'an.
Ànábì ò ní ìwà míì tí máa ń wù tó yàtọ̀ sí pé in tí Kùránì bá ní ó ṣe, ò ní ó ṣe. In tó bá ní ó má ṣe, kò ní ṣe.
Mo ń dáwà padà sínú Qur'an torí pé ní ọpọlọ èèyàn ò pé tó ń tí Ọlọ́run wà mọ́ ní àdákùnrin láì kílá, kò sẹ́ni tí ọ̀rọ̀ rẹ̀ rinlẹ̀ tó sì jódodo tó tó Qur'an. Gbogbo ohun tí mo sọ pé ní it is facts and figures. Tá a bá rí ẹlòmíì tó bá ń wà tó bá contradict sí in tí Qur'an sọ yìí, a já sí pé irú ẹni bẹ́ẹ̀ sí ọmọlẹ́yà náà Muhammad. Àwa rí àyà ní Al-Qur'an, àyà chapter 4 verse 68, tá a bá délé ká lọ léwò. Ànábì Ọlọ́run sọ fún wa pé ní ìrẹ́ Muhammad, filẹ̀ filẹ̀, wa innaka la'ala khuluqin azim.
وإنك لعلى خلق عظيم.
Ìrẹ́ Ànábì la'ala khuluqin azim, ìrẹ́ ni ìwà rẹ̀ ga jù, ìwà rẹ̀ ga jù. Ẹni tọ́lọ́run tá a fẹ́ fi ṣe role model, Ọlọ́run ọba wa ń certify rẹ̀, in authenticate rẹ̀ fún wa wípé ní wa innaka la'ala khuluqin azim, ìwọ ìwà rẹ̀ ga jù nínú gbogbo ẹ̀dẹ́yà.
على خلق عظيم.
Sallallahu alaihi
Gbogbo àwọn ẹ̀dá tí wáyé, kò sẹ́ni tó níwà bí títí ẹ.
صلى الله عليه وسلم.
Ànábì wa sọ nínú ọ̀rọ̀ rẹ̀, sẹ́mà yí pé ní àdíìsì mo fẹ́ fi sọ̀pọ́tì tí Kùránì sọ yìí. Ànábì ní inni bu'istu, wọ́n gbé mi dìde liutammima makarimal akhlaq, láti lè demonstrate ìwà alápọ̀nlé fún ọmọ èèyàn ni.
تمم مكارم الأخلاق.
Ìtọ́lọ̀ fi torí ẹ̀ gbé mi dìde, Ànábì ní sọ̀rọ̀ o. Ìtọ́lọ̀ fi torí ẹ̀ gbé mi dìde, Ọlọ́run ní kí wọ́n demonstrate ìtúwọ́n, torí pé Lárúbáwá kẹsẹ̀ pé ìwà wọn burú, ìwà wọn dáa, àmọ́ àwọn àkàn ń bẹ tí wọ́n tó kù lẹ́yìn pé èèyàn nídà kó mọ̀ kù síbì kan. Àwọn Lárúbáwá kù síbì kan, wọ́n máa ń ṣe iftikarul fakir. Tó bá rí ẹni tí ò ní lọ́wọ́, tí ò tó wọn nípò lọ́lá lówó, wọ́n máa ń fojú kéré rẹ̀. Ọmọbìnrin wọn tó bá ti bí wọn níjọ́ tó bá ti fẹ́ kí ló bí, tó bá lóbìnrin ní ìyàwó rẹ̀, yóò sì gbé ọmọ, yóò gbé lọ sẹ́kùlé, yóò sì gbẹ́lẹ̀, yóò sì rí mọ́lẹ̀, yóò sì bò mọ́lẹ̀ pé òun ò lè lọ lè sọ fún àwọn èèyàn pé ìyàwó òun bímọ. Kí ló ń fẹ́ fọmọbìnrin ṣe? Ànábì ló dé ló sọ pé náà ìwà burúkú eléyìí
الله أكبر.
Sallallahu alaihi.
láwọn ìwà oríṣiríṣiríṣiríṣi. Ànábì wá pé ìwà alápàlẹ́. Ọlọ́run sọ nípa Quran chapter 1, chapter 21 verse 107.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ọlọ́run ọba ò gbé ọ dìde, ìrànlẹ́ Muhammad, illa rahmatan lil alamin, àyàfi kó máa jẹ́ àánú, mercy lil alamin, fún gbogbo ayé.
رحمة للعالمين.
Ẹ̀tún wò, gbígbé dìde ànábì kìí ṣe fún mùsùlùmí nìkan, ó kárí gbogbo ayé ni. That is why arákùnrin kan wọ́n ń pè ní Michael Hart, Michael tẹ́lẹ̀ spell yẹn náà ní Hart, Hart. Ẹ lọ Google rẹ̀. Òun ló ṣe the most 100 influential people in the world, àwọn èèyàn tí wọ́n lapa nínú ayé táyé ò lè gbàgbé wọn, táyé ò fi parẹ́.
La ilaha illallah.
Ẹni tó wá fi ṣe olórí wọn onílànà Muhammad Ẹni tó sọ̀rọ̀ yìí, ẹni tó kọ ìwé yìí, he was a Christian.
صلى الله عليه وسلم.
Wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀, kí ló dé tó fi máa nẹ́bì?
صلى الله عليه وسلم.
Ó sọ àwọn ìdí mẹ́jọ tó já sí pé ní kò ṣeé deny, àfẹni tí è bá so lóòótọ́ èèyàn. Ìyẹn fi ń hàn wá irú èèyàn tọ́lọ́run gbé kalẹ̀ fún wa láti kọ́ṣe.
الله عليه وسلم.
Tá bá wo àdíìsì tó lọ pẹ̀lú ìwà Ànábì sallallahu alaihi wasallam, ó ní ma min shay'in
ما من شيء يوضع في الميزان.
Kò sí kìíní kankan tẹ́ lè gbé sínú scale lálkìámà tó lè ní weight tí ó já scale tó ju.
ما من شيء يوضع في الميزان أثقل من حسن الخلق.
Kò sí nǹkan kan tẹ́ lè gbé sí orí scale lálkìámà tó lè já scale tó ju athqal min husnil khulq, tó ju kẹ́yàn níwà dáadáa lọ.
وإن صاحب حسن الخلق.
Ẹ mọ̀ bóyá ẹ wà pẹ̀lú mi. Am I communicating? Kò sí àdísì Ànábì ni o. Mi tí ìsọ̀rọ̀ ẹ máa kírun, ẹ máa gbà àwẹ̀ o.
Ọ̀rọ̀ ìwà, morals.
ما من شيء يوضع في الميزان
Kò sí kíní kan tẹ́ lè gbé sórí scale
أثقل من حسن الخلق.
tó lè já scale yẹn, tó lè já tí ó wúwo gan tó ju pé yẹn níwà dáadáa lọ. Wà inna sahiba husnul khuluq.
وإن صاحب حسن الخلق
Tó rẹ́ni tó bá níwà dáadáa.
لا يبلغ به درجة صائم الصائم والصلاة.
Darajata sọ́ọ̀mì wassalat. Sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Ànábì ní ẹni tó bá níwà dáadáa, tí wà dáadáa ń bẹ lọ́wọ́ rẹ̀, tí wà rẹ̀ fi lè já scale, Ọlọ́run ó fi ìwà dáadáa yẹn gbé dé level stage ẹni tí ń kírun àtẹni tí ń gbàwẹ̀. Level kan lòun pẹ̀lú ẹni tí ń kírun àtẹni tí ń gbàwẹ̀, level kan ni wọ́n wà wà. Tàbá wá wò, kí ni wọ́n ń pè ní, kí wọ́n ní ìwà Ànábì Muhammad
صلى الله عليه وسلم؟
Kùránì lójúwe ìwà Ànábì fún wa. Tàbá wọnú Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu la yaskharu qawmun min qawmin.
يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكون خيرا منهم ولا نساء من نساء.
Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Ọlọ́run gbọ́ lódodo. This is a warning. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Ọlọ́run gbọ́ lódodo. La yaskharu qawmun min qawmin.
لا يسخر قوم من قوم.
Ìjọ kan kò gbọ́dọ̀ fi ìjọ kan ṣe yẹ̀yẹ́.
عسى أن يكون خيرا منهم.
Sòkúríyà. Sòkúríyà, this is Quran. Ẹ mọ̀jọ́ wa ni. Ẹ̀yin ò pọ̀jọ́. Tẹ́ bá ráwọn èèyàn wa, sásọ lélẹ́yìí táwọn jàmá yìí ń wọ̀ wá ìsá. La yaskharu qawmun min qawmin. Ìwà burúkú ni kéèyàn máa fi rẹ ní ṣe yẹ̀yẹ́. Níbo ni àwọn tí wọ́n ń fi mùsùlùmí ẹgbẹ́ wọn ṣe yẹ̀yẹ́, ibo náà ti rí ẹ̀kọ́ yẹn? Ara ta ni wọ́n ti kọ́? Inú ìwé wo ni wọ́n ti kọ́? Kán jáde fún síta, kán sọ fún ẹgbẹ́ ní ìta ń ṣe yìí o, bá a ṣe ń búlì náà wa, dá ń ṣe ẹ̀wọ̀n ń ṣe, ẹ̀wọ̀n ń ṣe ń bọ́ lórí social media.
يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكون خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنابسوا بالألقاب بئس الاسم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون.
Àwọn ìwà specifically, Ọlọ́run tún wá tó pé àwọn obìnrin, Ọlọ́run tún specify àwọn obìnrin nínú àyà yìí pé ní ẹ̀yin ìjọ sí ìjọ ẹ má fira sí ẹ̀yẹ o. Ọlọ́run ní obìnrin náà sóbìnrin ẹ má, àwọn obìnrin ló pọ̀ nínú àwọn tó máa ń sábà fira wọn sí ẹ̀yẹ. Ẹ má bínú ẹ̀yin ìyá wa, ẹ̀ rásọ tí lágbájá wà sásà láti lé ní bàtà kan náà ni kò tí ẹ̀ parọ́ rẹ̀ láti jọ yìí. Fúnra Ọlọ́run ló specifically ló dákọ̀ ibẹ̀. Wala talmisu.
ولا تلمسوا أنفسكم.
Ẹ má sọ̀rọ̀ ara yín lẹ́yìn. Lámùsù, ámùsù, ẹ má sọ̀rọ̀ ara yín lẹ́yìn, ẹ má gbẹ̀ra yín lẹ́yìn. Wala tanabasu.
ولا تنابسوا بالألقاب.
Ẹ má pera yín ní lákọ́bù aláàsì káláyàsì.
بئس الاسم الفسوق بعد الإيمان.
Ìwà burúkú ni wọ́n sọ ní Idris, wọ́n ní ká máa pè ọ́ ní Aluma. Wọ́n sọ ní Abdulrazak, wọ́n ní ká máa pè ọ́ ní Rosco. Wọ́n sọ ní Abdulfatah, wọ́n ní ká máa pè ọ́ ní Fetí. Tó bá pẹ́ lóòótọ́, Ànábì lọ̀gá rẹ̀, òun ló ń tẹ̀lé.
صلى الله عليه وسلم.
This is Quran. This is Quran. Wala tanabasu bil alqabi.
ولا تنابسوا بالألقاب.
Ẹ má pè, ẹ má fi ókì kókì. Èèyàn lè má pè òun ní ikú má ìwọ tó ń alàjẹ́ rẹ pé ikú ní ká máa pè ẹ́, òjò kọ gidi.
Bíísà ismul fusuq.
بئس الاسم الفسوق بعد الإيمان.
Ọlọ́run ní bíísà ismul fusuq. Aláwọ̀ dé ókọ burúkú tẹ́ ń pera yín.
ومن لم يتب.
Lẹ́yìn tẹ́ ti gbọ́ Ọlọ́run gbàgbọ́ tán.
ومن لم يتب.
Ẹni tí ó bá wá túbá lórí gbogbo
فأولئك هم الظالمون.
A máa sírò wọn mọ́nú alábòsí èèyàn. Kùránì lélẹ̀. Ibo la ti fẹ́ rí àìmọ́ nífa ara ẹni ní máa bí ìkórìíra, ká máa fi rẹ ní ṣe yẹ̀yẹ́ ní máa bí. Ní ìmá kọjá lẹ́ni tẹ́nìkan fi mí ṣe yẹ̀yẹ́ lẹ́ni tó lọ́la tó tún fi mí ṣe yẹ̀yẹ́, ẹlákùn tó lọ́lọ́run sẹ́yìn ní kórìíra rẹ̀, automatically máa kórìíra rẹ̀, mí ní nífẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run wá ń pè wá ideologies. That is the reason why tí mo fi like topic combating ideologies of hate. Àkídà, nǹkan pẹ̀lú ideology ni àkídà, àdìsọ́kàn. Kí ní ń fa àdìsọ́kàn tí ń mú ìkórìíra wá báyàn? Ṣé Kùránì ló ń fa ní àbádìsì? Inú Kùránì náà ti ń rí ní àbínú àdìs? Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Kùránì chapter 60 verse 8. Ìgbà tọ́lọ́run fẹ́ sọ nípa interfaith, Christian, Muslim and Judaism. Ọlọ́run ní la yanhakumullahu.
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين.
Ọlọ́run, èmi Ọlọ́run ọba, la yanhakumullahu. Mi kọ̀ fún yín o, kìí ṣe èèwọ̀ o.
الذين لم يقاتلوكم في الدين.
Àwọn tí wọ́n mọ̀ yí pé Mùsùlùmí ni ọ́, kò bọ́ ọjà yí pé lóun ṣe Ìsìláàmù, ó náà sì ń ṣe ẹ̀sìn míì.
ولم يخرجوكم من دياركم.
Kò torí pé ní ẹ̀sìn wa ò papọ̀ kó lé ọ kúrò níbiṣẹ́, kò torí pé lẹ́sìn wa ò papọ̀ kó lé ọ kúrò nínú ilé tí ń gbé, kò torí pé lẹ́sìn wa ò papọ̀ kó lóun ò fẹ́ rí ọ ní sàkání òun. Ó ń fìfẹ́, ẹjọ́ tó ń fìfẹ́ ara yín. Ọlọ́run ní èmi Ọlọ́run ọba. Kùránì ní ń sọ̀rọ̀ yìí o, torí láyé lẹ́ni ẹlòmíì gan, ọ̀pọ̀lọpọ̀ àfáà míì ó ti gbọ́ ẹ̀sìn yé ju Ànábì tọ́lọ́run fẹ̀sìn rán lọ.
صلى الله عليه وسلم.
Ó ti ń ṣò wípé ní, ìwà rẹ̀ ti ń ṣò wípé ní Ànábì ṣe mistake ni, Ọlọ́run ṣe mistake ni, Ànábì ò jíṣẹ́ bó ṣe yẹ kó jíṣẹ́.
لا ينهاكم الله عن الذين.
Ọlọ́run ní ẹ̀yin Mùsùlùmí, Ọlọ́run wá fèsì Mùsùlùmí, ẹ̀yin Mùsùlùmí.
لا ينهاكم الله.
Kìí ṣe wọ̀ o, àwọn ẹlẹ́sìn míì tí wọ́n yé ṣe Mùsùlùmí, tí wọ́n bá bá yín jà, tí wọ́n lé yín pọ̀ lé, tí wọ́n láwọn àwọn ò fẹ́ rí yín, èmi Ọlọ́run.
لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم.
An tabarruhum.
أن تبروهم وتقسطوا إليهم.
Mi kọ̀ fún yín kẹ́ ṣe dáadáa sí wọn.
إن الله يحب المقسطين.
Mi kọ̀ fún yín kẹ́ ṣe dáadáa sí wọn.
إنما ينهاكم الله عن الذين قاتلوكم في الدين.
Má lọ bẹ̀. Ya ahlal kitabi ìkànnù. Tàbá tó wọnú Quran 4 verse 77. Mo mú Quran wá tó pé mi mọ̀ reason why àwọn tí kì táàjọjọ ṣẹ̀sìn kan ní Quran sọ fún wa pé ní kí ló dé tó lè ṣe dáadáa fún àwọn èèyàn rẹ̀? Kí ló dé tó lè ṣe dáadáa fún àwọn èèyàn rẹ̀? Ànábì sallallahu alaihi wasallam, ó ní Ọlọ́run gbé òun dìde láti demonstrate ìwà alápọ̀nlé ni. Máa mú example mẹ́ta wá, máa wá gbé microphone kalẹ̀ after the conclusions. Ní Madina, Ànábì pé ó invite àwọn Kírísítẹ́nì Najran, ó invite Kírísítẹ́nì Najran sí mọ́sálásí rẹ̀ ní Madina. Nígbà tí wọ́n dé inú mọ́sálásí wọ́n ti ṣe meeting, yẹni ta'alaw ila kalimati sawa, inú mọ́sálásí wọ́n ti ṣe meeting. Ó wá dásìkò tí wọ́n wá ṣe meeting débì kan, àsìkò ìjọsìn àwọn Kírísítẹ́nì wá tó. Ẹ lọ Google rẹ̀, nínú àdísì ni wọ́n lè pé ló wà tọ́ yìí, Gbogbo ẹni tó bá sọ yí pé a ní àwọn oríṣiríṣi references tó ń sọ relationship Ànábì pẹ̀lú àwọn ẹlẹ́sìn míì tó jẹ́ relationship tó dáa. Nígbà tó wọ́n dásìkò tó wọ́n fẹ́ ṣe ìjọsìn, wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ Ànábì pé kó jákun, àwọn fẹ́ lọ lè ṣe ìjọsìn, ibo ni ilé Ọlọ́run? Ànábì, ilé Ọlọ́run náà lẹ́wà yìí, àwọn ò jáde fún yín, àlejò wa lẹ́jẹ́ sẹ́ẹ̀sì mọ́ yí pé ní kíbla làwọn máa ń dojúkọ. Nígbà táwọn tó wọ́n ṣèjọsìn, wọ́n dájú tọ ibi táwọn máa ń dájú kọ. Bí wọ́n ti ṣe ni wọ́n ṣèjọsìn tán, wọ́n padà wọlé, wọ́n bá mítìní lọ. Ànábì ò kórìíra yí pé ní a báwọn bá ṣe wá aláwọ̀ ẹlẹ́sìn míì kó sí náà nú mọ́sálásí òun ní Mádínà. Ànábì ò ṣe bẹ́ẹ̀. Ó sọ rámàtánilá alamínà tánàbí ìjẹnu bọ̀tìlẹ́ni ìkórìíra ìjẹ́sí òkọ́ wa là ń fi hàn fáwọn èèyàn. There is a church bá a ṣe wà kọ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, ìgbésí ayé alálàáfíà là ń gbé. Ṣàṣà ní fámìlì tí ò ní Christian nínú fámìlì rẹ̀, ṣàṣà ní. A sì wá fẹ́ mọ ẹ̀sìn ju ẹni tọ́lọ́ ń fi ẹ̀sìn rán lọ. Ọ̀gá rẹ̀ jẹ́ Kírísítẹ́nì, ó wá dásìkò Christmas, ó lè kí wípé ní ọ̀gá, happy Christmas. Kí ló sọ dẹlẹ́bọ? A lè afford láti rí a terrorist community in Southwest. A ní láti ẹ̀sìn Islam, ẹ̀sìn ìfẹ́ ni. There is a place ní Aberdeen ní Scotland. You know Scotland comprises of four kìíní, Edinburgh, Scotland, Aberdeen àti Glasgow. Ní Aberdeen, òtútù pọ̀, òtútù rẹ̀ pọ̀ ju àwọn èyí tó kù lọ. I went there ní bí 2012, 2013 ìṣẹ̀lẹ̀ ẹ̀ṣẹ̀lẹ̀. Àwọn Asia tó wà ládùúgbò yẹn, wọ́n máa ń kírun jẹ̀mọ́ ìrun níjọ́ jímọ̀. Ibi tí wọ́n wá ní ògbà wọn, táwọn yẹn bá wá dé, inú òtútù ni wọ́n dúró tó ti máa kírun. Wọ́n á dúró bá ti máa kírun, òtútù máa mú àtàgbàlagbà àtọmẹ́kẹ́. Church sẹ́gbẹ̀ẹ́ pé church gbogbo eré àbẹ̀yẹn àwọn Europe, church ló ní. Àwọn church dẹ̀ wà fún òré èèyàn ló. Church kan wá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí yẹn. Wọ́n wá ń pe ẹni yẹn, pásítọ̀ yẹn wá bá àwọn ọmọ ìjọ rẹ̀ sọ pé àkànlé máa sọ̀rọ̀ ẹnu ká mọ́ practice ẹ̀ o. Àwọn ọmọ ìyá àwọn tó jẹ́ nípa àwọn yìí, òtútù yóò ṣe wọ́n léṣe o. Àwọn òlò church àwọn ń jọ Friday o. Káwọn kan yọ̀ǹda, káwọn yọ̀ǹda fún wọn jọ Friday. Àwọn èèyàn tó bá kù kán máa wọ́n mọ́ church wa, kán máa fi kíkí máa wa ìgbà táwọn náà fi rí ààyè láti ra ààyè tó bá tóbi báyìí lọ.
Ní Scotland. Allahu Akbar.
Ní 2012, 2013, go and Google it. Wọ́n wá sí tó bá wá dijọ́ tí irú pásítọ̀ church bẹ́ẹ̀ tó bá wá ní jọ Christmas, kí wọ́n ní èèwọ̀ ọbẹ̀ kí ẹni tó jẹ́ Muslim community leader fún àwọn Mùsùlùmí kó lọ pé rẹ̀ ní visit? Tó ti sẹ́bọ́ nìyẹn. Sópọ̀ láti pé ká máa wá bù, ká máa wá sọ̀rọ̀ sí sákàtàká, ká máa wá jáwé ìwé ná lé àwọn èèyàn lọ́wọ́. Ẹ̀sìn yẹn ní méjì. Ìkẹta, finally, Ahmadu Bello, prime minister then nígbà yẹn, prime minister, ó lọ sí Hajj ní 1964 or 65. Ó ń bọ̀ wá láti Hajj. Sultana ó ní secretary rẹ̀, Mr. Sunday Awoniyi. Ó ti wá ra, Sardauna ti wá ra gbogbo ẹ̀bùn tí ó rà fáwọn staff rẹ̀ tó jẹ́ Mùsùlùmí. Ó wá wò pé ní secretary òun yìí kò sí tó ń fẹ́ rà fún, Kùránì ò lè wúlò fún, ìtẹ́gì ò lè wúlò fún, jàlábíà ò lè wúlò fún. Ó wá torí secretary rẹ̀ ya Cairo, ó wá ra new edition Bible dání. Ìgbà tó dé, tó wọ́n bẹ̀rẹ̀ sí pín àwọn kan fáwọn staff rẹ̀ lọ́wọ́. Tí yẹn wá dé, ó tẹ̀ ti fọkàn sí pé ní ọ̀gá òkúkú lè ra kankan wá fún ọ̀gá wa lóòrùn lọ wá lọ lè gbé báńkì wá gbé lé lọ́wọ́.
Allahu Akbar.
Islam nìyẹn. Islam nìyẹn. Ẹ̀sìn Islam, ẹ̀sìn ọ̀làjú ni. There is one thing tó ń cause problem fọ́pọ̀lọpọ̀ àwọn scholars of today. There is what they call RES, restricted exposure syndrome. Ọ̀pọ̀lọpọ̀ scholar ní exposure rẹ̀ wà restricted, kò rí na ju surrounding tó wà lọ. Ìwọ tó ojú rẹ̀ ò bá gùn dáadáa tààrà, ó lè rí sí Ọlọ́run jẹ́ bó ṣe jẹ́. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Allahu Akbar.
Takbir.